Hello everyone, welcome to Toyeen Talks. Welcome. I hope you all are doing well, and today's video is good. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n máa gbé 6 million fún èmi, èmi tí mo fi 200. That is how I started my business. £200 I used to start my business. I'll go and buy, I'll go and buy it again. I will finish selling it, I'll go and buy it again. I started it with £200. Ẹnu ṣo wọ́n fún ẹ ní the first contribution tó kọ́kọ́ contribute fún ẹ lọ́dọ̀ Gistlover, ó gbà rárá, wàá gba 2 million. The first set of contribution tó kọ́kọ́ contribute fún ẹ, ó kọjá 10 million wọ́n kọ́ gbé fún ẹ, tó gbé sínú àkáǹtì ẹ. Ó ná owó yẹn tán, ó kọ́kọ́ ṣe birthday 3 million. Ẹni olówó bí mo ṣe wà yìí, ẹni tó lówó kó bá ní 10 million, kò ní ṣe birthday 3 million. Ọlọ́run ò ní mí ní 10 million kí lọ ṣe birthday 3 million. Orí mi, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Ó mọ̀ pé owó yẹn ti tán ni. Ẹni tó bá fẹ́ ṣe birthday 3 million, ó máa ní bíi 50 something million nínú àkáǹtì ẹ̀. Tó bá yọ 3 million yẹn, kò ní mì, kò ní fi, kò ní ronú lé lórí. Ó máa ní 50 something million nínú àkáǹtì ẹ̀. Àwa mọ̀ pé yes, tóun bá mú 3 million nínú ẹ̀, kò ní jẹ́ nǹkan kan. Ó padà wá sórí social media after 3 months tán fún ẹ lówó yẹn. Wọ́n wá ń forúkọ ẹ, wọ́n fi kọ́lé, wọ́n fi kọ́lé fún olójú fífọ́, afọ́jú ọlọ́kadà, wọ́n fi kọ́lé fún. Wọ́n mú owó ẹ, wọ́n fi kọ́lé fún kí lè wúkọ ẹ, kí lè wúkọ ẹ, oníwárápá. Wọ́n fi kọ́lé fún Adébísí oníwárápá. Wọ́n tún fi owó ẹ fi kọ́ 10 bungalow. Wọ́n tún mú owó ẹ, wọ́n fi ra mọ́tò nínú ìlú òyìnbó. Ó wá wá sórí social media. Ṣé ìwọ ló yẹ kó wá sórí social media kó wá sọ fún wa pé a ò ní mọ́tò ṣẹlẹ̀? Kò ní yẹ ìyá ẹ̀ tí ìyá ẹ̀ fi kú. Ṣó celeb? Ìyá ẹ̀ tó fi kú, ṣó celeb? Ìyá ẹ̀ Kíkẹ́ lọmọ tó fi kú kúrò láyé, ṣé celebrity ni? Ṣé wọ́n mọ̀ ìyá ẹ̀ rí? Olórí ibú, ọmọ òfò, ọmọ tó ń gbé, tó ń bá wọn gbé báàgì kiri. Wọ́n ní wọ́n tiẹ̀ ló ń fọṣọ fún Ṣẹpẹtẹrì nínú ilé ẹ̀. Joshua ti lé ẹ kúrò nínú ṣọ́ọ̀bù yẹn ni. Mo sọ fún yín lórí social media, ẹ̀kọ́ kí n gbọ́ràn ní I no dey hear word. Mo sọ fún yín pé Ṣẹpẹtẹrì ọdọọdún ló máa ń change ṣọ́ọ̀bù. Tó bá ti change ṣọ́ọ̀bù, á ní kẹ́ ẹ sọ pé congratulation fún òun, títí ra ṣọ́ọ̀bù mi, òun tún ti ra ṣọ́ọ̀bù mi. Ẹni tí ò ní ọjà nínú ṣọ́ọ̀bù tó sọ pé òun fẹ́ nìkan ṣọ́ọ̀bù, wọn á ní pé wọ́n jealous ń gbà yẹn ni. Ẹni tó fẹ́ dáṣọ fún ẹ, kọ́kọ́ wo tọ́hún ẹ̀ náà. Ẹni tó fẹ́ dáṣọ fún ẹ, ẹni tó fẹ́ dáṣọ fún ẹ, so màá wò ṣùṣù, màá sọ fún ẹ pé mo fẹ́ gba ṣọ́ọ̀bù fún ẹ ní Lẹ́kí. O ò ní wò pé ìwọ tó wà nínú container ló fẹ́ gba ṣọ́ọ̀bù, o ò ní mọ̀ pé irọ́ ni mo pa. Wọ́n wá gbé ẹ, wọ́n kọ́kọ́ fi ẹ ṣe trending. Wọ́n ti mọ̀ pé wọ́n ayé yẹn lẹ like, àwọn ayé fake, àwọn fake life. Ẹ like ayé ẹni tó ń sọ òdodo. Irú bí mo ṣe wà nínú 4x4 mi, torí ó fẹ̀, àní pè ní 2x2. Irú bí mo ṣe wà ní 4x4 mi sìn, ṣé kò yẹ tí mi parọ́ fún ẹ pé ṣọ́ọ̀bù mi wà ń tẹ́jú oṣó, mo ń tajà ní kí ló wúkọ ẹ̀, pé mi ní Cubana? Mi ò sọ bẹ́ẹ̀ fún ẹ. Wọ́n lọ parọ́ fún ọ, lọ jẹ́ pé ó lọ jẹ́ kí ìyàwó bàbá jẹgẹjẹgẹ tí bend ẹ̀ tó ti rollers tó ti bend down, ó jẹ́ kó lọ parọ́ fún ìyá ẹ̀. Ìwọ náà wá bọ́ síta, òun ti ní ṣọ́ọ̀bù ní kí ló wúkọ ẹ̀ yẹn náà, ẹgbẹ́ ọlọ́tẹ̀ gba ṣọ́ọ̀bù fún ẹ̀ yẹn náà. Ṣé Kẹjà ni àbí ibo lọ́gbà fún ẹ̀yẹn yìí tẹ̀ ń gbé Nàìjà? Inú ẹ̀ wá ń dùn. Olórí búkú ọmọ pọ́nmọ ọ̀dọ̀ lọ́fẹ́ fi ẹ́ ṣe nígbà tó mọ̀ yìí pé látijọ́ tó ti dọ́ ṣẹ́pẹ́tẹ́bí gọ́mọ̀, ó feel ẹ̀, ó feel yìí tìyẹn nínú ayé ẹ̀ pé owó sì gbogbo nǹkan bàjẹ́ fún òun. Wọ́n sọ fún Ṣẹpẹtẹ́rì, kò gbọ́ ni. Kò sí ẹni tó máa súnmọ́ Fọláṣadé Sàríyù ẹnu ìṣọ́ ọmọ kíkẹ́ lọmọ ọmọ lálùdé.
Kò sẹ́ni tó máa fún súnmọ́ táyé ẹ̀wọ̀n ò ní bàjẹ́. Ayé wọn máa bàjẹ́ tó máa gbàsìkì, tó máa go global. Kò sí. Mo wá ewu onítọ̀hún, mi ò tí ì rí ẹni tó máa súnmọ́ táyé ò ní bàjẹ́. Sọ fún wa, Ṣẹpẹtẹ́bí fún ara ẹ̀gbọ́n, gbogbo nǹkan bàjẹ́ fún ikú ò lọ bó ṣe ń lọ fún wọn. Eku èkó fún eku, eku èkó fún ẹyẹ. Ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn nínú ìgbésí ayé Ṣẹpẹtẹ́bí. Ó ṣe ń bọ́ sínú kan nìkan ń bọ́ sí kí wọ́n Ṣẹpẹtẹ́bí máa sọ pé kán máa bẹ̀bẹ̀. Gbogbo méèsì sí yín kó máa sọ pé kán máa bẹ̀bẹ̀, kán máa parí ìjà. Níbo? Ẹ forgiveness is a sin. Ṣẹpẹtẹ́rì kó yá tètè ya gbọ́, kó parí kíni ká ní pé ẹ ti sún nínú, ẹ máa parí ìjà. Forgiveness is a sin. Kò ní lè work, kò ní lè work, torí mo rí ẹ bó ṣe ń ju gbogbo date yẹn sí gbogbo live chat tí Yèyé Mẹ́ṣọ̀ bá ṣe, ìyẹn president warrior tó ṣe ń ju gbogbo six on the six ní on the six on the six ní date ní kó máa bẹ̀bẹ̀, oníkó parí ìjà. Níbo ọlọ́tí ṣe wé? Forgiveness is a sin, is a sin from God Almighty. Eh? Ìdáríjì ó léwu, ìdáríjì ẹ̀ṣẹ̀ ó léwu. Kí n sọ ní Yorùbá, ewu ló jẹ́. Yèyé Mẹ́ṣọ̀ ò ní lè try ẹ̀ kó gbà ní gbogbo nǹkan tó ti jẹ́ ká pass through. So at the end of the day, forgiveness is a sin o. Ó ti too late, it's too late. Ìgbà tílẹ̀ wa ti wá mọ́ bàbá wa wò yín tán, ẹ wá ní pé kán máa forgive. Níbo la ti fẹ́ bẹ̀rẹ̀? Ṣé ìjọba gún mi lọ́bẹ̀ ni, àbí ìtẹ̀ bà gbogbo business mi jẹ́ pátápátá ìyẹn lọ fẹ́ bẹ̀rẹ̀? Forgiveness is a sin. Ọlọ́run, is a sin. Ẹ ó san £1,500. Forgiveness is a sin. Àbí ẹ̀yin warrior, ṣé ẹ máa gbẹ́bẹ̀ èyí tí ò sùn nínú yín, èyí tẹ́ máa ké? Mo ké lójú títì níjọ́ yẹn ni tó sọ pé kẹsùn kẹsùn Yèyé Mẹ́ṣọ̀ ẹlẹ́lẹ́ni lọ́ọ́ rajà. Mo ń ké lójú títì ni wọ́n ń wò mí bí wèrè nínú United Kingdom. Wọ́n wò pé kí ló ṣẹlẹ̀ sí mi ni. Mo ń sunkún ni, ọ̀rẹ́ mi ń sunkún, ó ń sunkún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó ń wò mí ló ń sunkún, wọ́n ń ké ni. Ẹ wá ní pé kán bá yín parí ìjà. Níbo? Àbí ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ẹni tó bá lẹ́mìí ló máa last. Ọlọ́run, ẹni bá lẹ́mìí ló máa last. Oh my God, àwọn òkúkú gba monetization. Ẹ̀yin olórí ibú olóṣì, ẹ lọ wo gbogbo àwọn tó ń pariwo olè olè dúnmọ́ta, ayé wọn ti bàjẹ́, ó ti ṣá málámálá, ìgbésí ayé wọn ti ṣe. Wá sọ pé kọ́ máa dáríjì, òfò lẹ máa ṣe tọmọ, ẹ máa ṣòfò. Ẹ gbọ́ ọmọ sí ni bẹ́ẹ̀ ṣe ń sọ pé kọ́ máa dáríjì yín. Àbó lórí burúkú ni alájà yín ni. Ẹ mọ àwọn emotional something tó ti ba ilé ayé èèyàn jẹ́, pé ṣọ́ máa ń wùwà, ṣé wùwà yìí wà báyìí nílé ayé? Àwọn ìwà tó yẹ pé mi ò rí rí láyé mi, mi ò rí rí, mo rí lónú case nínú nonsense tẹ́ gbé kalẹ̀. Ẹ wá wò bí I forgive me is a sin, is a sin. Ọlọ́run ọba ń gbọ́. Màá lọ fún dry fasting, mi ò ní jẹ pé mi ò ní játa. Ọlọ́run á gba ẹ̀mí yín. Is a sin. Ẹ ní rí ṣe. Òkò ìbànújẹ́ ni màá máa sọ sínú ìgbésí ayé yín. Ẹ ní rí ṣe. Forgiveness is a sin. Ẹ ń ṣinú. Ta ni pé mo ti kú náà, ẹ máa sọ pé kán máa forgive yín. Àwọn tí máa pa ló máa pọ̀ jù tí bá kú. Forgive ta ni? Ẹnikẹ́ni tó bá forgive yín, máa pa. Èmi tí mo give my life to Christ gan, tí mo tí kíní yẹn refuse láti kúrò lọ́kàn mi. I was telling myself this morning when I was praying, hey, I've given my life to Christ. I've submitted myself to Christ. I should have forgiving spirit. Ìwọ spirit wo ló ń bá mi fà? Ìwọ spirit wo lélẹ̀ tó refuse láti forgive? Mo kàn máa ké fún Ọlọ́run ni pé God have mercy upon me. Mo máa ń sunkún fún Ọlọ́run because that kind of spirit, ibi tẹ́ máa ti mọ̀ pé nìyẹn ṣe déédéé inú Inú ẹ̀ jẹ́ èmi tó yẹ pé èèyàn kì í ṣẹ̀ mí, èèyàn ń ṣẹ̀ mí. Mi ò mọ reason. Tó bá tẹ̀ mí mọ́lẹ̀, máa sọ fún ẹ pé sorry, Ọlọ́run, but I refuse to let go. I refuse. Mi ò mọ reason why. Ṣé mi lè fẹ́ wá gbé pé kọ́ máa forgive? Máa bẹ orí yẹn, orí ẹni yẹn sílẹ̀, máa bẹ sílẹ̀, because spirit mi refuse to let go, honestly. Máa bẹ orí yẹn wá ẹni yẹn wálẹ̀ ni, because mi mọ reason why that my spirit refuse to let go. Maybe ẹ lọ ń ṣoògùn, ìdí nìyẹn tí ọkàn mi ò ṣe lè let go. Maybe ẹ ń ṣe dúdú, ẹ ti bẹ́ẹ̀ yẹn sìn, ó lè jẹ́ pé ẹ ń ṣoògùn tẹ́tírí, ó lè jẹ́ pé wọ́n ń ṣoògùn. Ìmọ́lẹ̀ dẹ̀mí lèmi. I am the light of Almighty God. Ẹ sọ fún ẹ, Ọlọ́run tó bá fi lè gbé Fọláṣadé, Fọláṣadé Sàríyù, tó bá gbé ẹ nísìn, ẹ̀wọ̀n nílé ẹ. Ó dùn mọ́ mi gègé, ó máa pẹ́ lẹ́wọ̀n gan. Ah, Ọlọ́run, ẹnu ìṣó àwọn ti kọ́ pẹ́ ẹlẹ́wọ̀n ni. Ó gbọ́ nǹkan tó sọ ni lẹ́yìn tó ti mú gbogbo owó tó ti ná. Ah, olórí burúkú ni wọ́n o. Wọ́n wá mú ìyá ìbejì, wọ́n fi ṣe oògùn àìkú. Ẹ má gbàgbé pé bàbá Lẹ́gbàá jẹ́ kó yé wa pé àfi téèyàn bá kú, òun ló fi ìyá ìbejì ṣe ọmọ ọlọ́mọ òkété. Ó yá mú ìyá ìbejì, ó fi lọ bọrí, ó fi ìyá ìbejì bọrí, ó lọ fi ìyá ìbejì bọrí one time. Ọmọ ọlọ́mọ, ọmọ táyé ẹ̀ ti bàjẹ́, ó mú ìyá ìbejì, ó lọ fi bọrí. Òun náà fẹ́ ṣe bíi kí lorúkọ ẹ̀? Ah, ṣé wàá tún ẹ báyìí? Ṣó tún ẹ bí òbá wà? Mo sọ fún ẹ, olóṣì, ó fẹ́ ràn yàn lọ́wọ́. Ìwọ tó yẹ pé ẹ̀wọ̀n nílé ẹ̀wọ̀n, ó máa kú sẹ́wọ̀n ni. Wọ́n ní tá a bá lé ní tá a bá bá ní níṣe la máa ń padà bọ̀. Ìwọ sọ pé no, ó fẹ́ pa, ó gbọ́dọ̀ kú ni. Ta ló wá rógun sí? Ta ló rógun? Ìwọ ló fẹ́ rọ́yọ̀ lọ sẹ́wọ̀n, ìwọ ló wá ń lọ sẹ́wọ̀n. Ó ti rí ìgbésí ayé ẹ̀. Ṣé ó di apààyàn bó di apààyàn sí òkété? Ó dá apààyàn tó gbá sí lórí ibú. Ó lè má lọ sẹ́wọ̀n o. Tó bá lọ sẹ́wọ̀n, inú Sọjí ò ní dùn. Báwo nínú Sọjí ṣe máa dùn? Inú ò ní dùn, torí ó ń lépa ẹ lójú méjèèjì. Ó rí bí tẹ́ ti gbé Sọjí ni, inú church lẹ ti gbé. Ó padà sọ́dọ̀ Ọlọ́run as a prodigal son. Ó padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Iṣẹ́ tó yẹ kó máa ṣe nìyẹn. Bàbá tó bí gangan pásítọ̀ ni. Ọmọ pásítọ̀ lè máa ṣe wù bẹ́ẹ̀ yẹn, kó máa sọ̀rọ̀ vágà jáde lẹ́nu. Ọmọ pásítọ̀ gbọ́dọ̀ máa jìyà bẹ́ẹ̀ yẹn. Ó ti sọnù sínú ayé, Ọlọ́run ti wàá padà. Orí ìgbésí ayé ẹ̀, orí òun kọ́ ló send gbogbo nǹkan tó fi lọ, tó fi wọ́n Sọjí lọ sẹ́wọ̀n. Mi ò like ẹ o, bọ́ mo kàn ń sọ òdodo ni. Òun kọ́ ló send ẹ̀, bó fi ṣe scapegoat. Wo bí Ọlọ́run ṣe wá. Ah, oh my God, God, you are so good. God, you are so good. God, you are kind. My Lord, you are wonderful. My Lord, you are excellent. Ẹ̀jẹ̀ Sọjí ń béèrè fún ẹ̀san. Ẹ̀jẹ̀ ń jẹ́ ń sọ tòótọ́ fún ẹ̀jẹ̀ ń béèrè fún ẹ̀san. Ẹ̀jẹ̀ Sọjí ń béèrè fún ẹ̀san, nítorí pé mo rò bí ẹbí ẹ̀ kankan ti lọ síbi tó sọ tó wọn lọ yẹn. Ó wọn lọ ní Ọlọ́run bẹ́ẹ̀ dẹ́ bẹ́ẹ̀ yín sí wọn lọ síbẹ̀. Gbogbo ẹni tó máa wọn Sọjí lọ́wọ́, Sọjí wá kọ ìdí àmọ́ ṣe, ó wá ń kọ ìdí àmọ́ ṣe sí wọn, ó wá ń kọ ìdí àmọ́. Ọlọ́run má jẹ́ kán ká lu bàǹtẹ́ bàǹtẹ́. Kí ni máa sọ pé Sọjí lù yẹn náà o? Mi mọ ní máa ṣe sọ ní Yorùbá tó ti eyín sìn. Gbogbo ẹni tó fẹ́ wọn Sọjí lọ́wọ́ pátápátá ni Sọjí ó fi ìdí àmọ́ ṣe, ó fi tọ̀ wọ́n. Kò tí eyín sìn. Sọjí kó lójú kinní yẹn síta, ṣùgbọ́n Sọjí ni wọ́n forí ẹ̀ fà. Kò tí ì yé yín sìn. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni ẹ̀ ń gbọ́ yẹn. Àti iṣẹ́ Esabod wà lára àwọn tó wọ́n Sọjí lọ sẹ́wọ̀n. Mi ò gba ti Sọjí o, mi ò tiẹ̀ kí ẹ̀ nípa ilé ayé ẹ̀, kò bá lọ sẹ́wọ̀n, kò bá má lọ sẹ́wọ̀n, alánà lọ́lọ́. Esabod wà lára àwọn tó lọ wọ́n Sọjí lọ sẹ́wọ̀n. Àpapọ̀ ni ó ti yé yín.
Fìgbẹ́ pa kándù wà lára wọn, torí gbogbo nǹkan wọn lọ sọ fáwọn ọlọ́pàá, gbogbo wọn tán jọ mọ̀ ń pẹ̀ nìyẹn. Ó ti yẹ yín sí. Ṣùgbọ́n ẹ̀jẹ̀ ń béèrè, ẹ̀jẹ̀ ń béèrè, torí ti padà lọ sọ́dọ̀ Ọlọ́run. Orí tó léwu gan ló ṣe fún ẹ̀yẹn. Ó padà lọ sí ọ̀dọ̀ ọlọ́mọ sẹlẹ́nì, bàbá ẹ̀, bàbá tó bí sẹlẹ́nì. Ó mú àyínì kesẹ̀lẹ̀, ó mú àyínì padà. Ó máa ṣẹ̀wọ̀n. Kọ́ déètì yìí lẹ̀, òkété, wàá ṣẹ̀wọ̀n tó máa gbá. Ó ti wá ibi tó máa ti ṣẹ̀wọ̀n, òun ní Nàìjà. Ibi tí Sọjí ti ṣẹ̀wọ̀n, ibi tó pọ̀ṣì ni. Ó máa ṣẹ̀wọ̀n tó máa go global. Ọlọ́ mi ò lè wait kán bá mi kọ́ sínú pépà kí sáré jù sí wọn lómọ ọ́fíìsì. Ọlọ́ ẹ̀wọ̀n tó máa ṣe, máa jù sí wọn lómọ ọ́fíìsì nínú United Kingdom. Máa gbá gbogbo kíní ẹ̀ sí gbas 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 gbas, máa jù pẹ̀lú orúkọ mi ni máa fi jù fún wọn lómọ ọ́fíìsì. Tí n bá ṣe kò ní dáa. Wọ́n gbọ́dọ̀ gbọ́ pé ó ṣẹ̀wọ̀n Nàìjíríà, ó pààyàn. Wọ́n gbọ́dọ̀ gbọ́ nínú United Kingdom. Èmi ò mọ̀ kán tó dé táwọn àwọn AJ tó ti kọ síbẹ̀, kán gbé sínú pépà bó ṣe pa ìyá ìbejì. Mi ò mọ̀ kán tó dé tẹ̀ tí gbé sínú pépà, torí iṣẹ́ tóun náà máa ṣe fáwọn èèyàn nìyẹn. Ẹ gbé sínú pépà, kẹ lọ ṣe kí lorúkọ ẹ̀, kẹ lọ ṣe. Ẹ nídìí láti ṣe o, ẹ nídìí láti ṣe kinní yẹn o. Ẹ gbọ́dọ̀ gbé sínú pépà bó ṣe pa ìyá ìbejì. Èmi ò mọ̀ kán tó dé o. Ọlọ́run bá ń gbọ́, a ní láti gbé sínú pépà ni o. Ẹ kò lè máa sọ̀rọ̀ lásán lórí social media. A ní láti gbé sínú pépà, pépà gbọ́dọ̀ gbé. Ẹ gbójú ẹ̀ sí, ẹ gbé pépà, ẹ gbé gbogbo ẹ, gbogbo nǹkan tó ṣe fún ìyá ìbejì pátápátá. Eléyìí ọjọ́ ọgbọ́n ẹ̀yin òbí kan ti ń tẹ́tí àwọn bàbá ìbejì ni, àwọn family bàbá ìbejì, wọ́n fẹ́ pa wọ́n, wọ́n fẹ́ pa wọ́n, of course. Ẹ gbé sínú pépà, ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́. Ẹ gbórúkọ ẹ̀ sí, wọ́n fẹ́ pa gbogbo àwọn family bàbá ìbejì because àwọn yẹn ń sọ òdodo. Wọ́n fẹ́ pa gbogbo àwọn family ìyá ìbejì, wọ́n fẹ́ pa wọ́n. Wọ́n threaten ẹ̀gbọ́n ìyá ìbejì, wọ́n threaten bọ̀bọ́ yẹn gan, because threat ni bọ̀bọ́ yẹn jẹ́, threat ni bọ̀bọ́ yẹn jẹ́ fún òkété. Fẹ́ pa ẹ̀gbọ́n ìyá ìbejì, ó fẹ́ pa ọkùnrin yẹn tó ń sọ òdodo yẹn tí kò gbà. Wọ́n ti fẹ́ bribe bọ̀bọ́ yẹn, ò gbà fún wọn. Ògbówó òṣì, owó òkú, owó òfò, owó ẹ̀jẹ̀, kò gbà á. Ẹ gbé sínú pépà, ẹ̀yin ọmọ ayé, ẹ gbé sínú pépà, ẹ dáwó kẹ gbé sínú pépà. Òkété pààyàn, ẹ jẹ́ kó go global, ẹ jẹ́ kó go worldwide. Ẹ gbé sínú pépà, ẹ gbé, ẹ lọ bá gbogbo àwọn pépà, ẹ gbé sínú ẹ̀. Bó ṣe pa ìyá ìbejì, bẹ́ẹ̀ ṣe pé ìyá ìbejì, bí ìyá ìbejì ṣe rí, báwọn ọmọ ẹ̀ ṣe rí, wọ́n ti lọ tàwọn ọmọ ẹ̀. Ẹ gbé sínú pépà, ẹ jẹ́ kí gbogbo ayé mọ̀. Ẹ gbé sínú pépà. Bóun náà ṣe máa ń ṣe nìyẹn. Ẹ ṣe bẹ́ẹ̀, ẹ má ní mercy rárá, have no mercy. Má fún ní mercy rárá. Ó pààyàn ni, of course, yes, of course, ó pààyàn, ó pààyàn, ó pààyàn. Inú kíní ẹ̀ṣẹ̀ bó fẹ́ ju Àbíkẹ́ ni, ṣábíkẹ́ ti pààyàn rí ni. Olóṣì, ó lelele kò bá ó di pé òun náà ń pààyàn lórí ibú ọmọ òfò, copycat, ẹni tí ò dá wọn bí ṣe ó máa wú, ó máa wú, ó máa wú kú ni. Ẹ̀yin òbí bó ṣe rí sìn ni, ó máa wú kú ni. Àwa tá a síìkì gan àrí bẹ́ẹ̀, àwa tá a síìkì tó gún lọ́bẹ̀ lójú, tó gún lọ́bẹ̀ nínú, àrí bó ṣe rí yẹn. A tún lo cream báyìí la tún rí báyìí o. 50-50 là ń lò, 50-50 paraffin, paraffin la fi ń para paraffin. A lo cream bá ṣe wà yìí o, àti lo cream o, because mi lè lo cream for now, mo ṣe ń ṣe operation lọ́wọ́. Ó pààyàn, apààyàn ní kò ń ṣe eléyìí oṣù àwọn kíkọ́. Ó máa wọnú pépà, ó máa wọnú pépà, ó gbọ́dọ̀ wọnú pépà, ẹ gbọ́dọ̀ jẹ́ kó wọnú pépà. Ẹ̀yin ọmọ ayé, ẹ ṣá pápá náà. Yes, gbogbo nǹkan tó fi kan àwọn èèyàn náà lè máa fi kàn án. Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́ kó wọnú pépà. Ó pààyàn, ẹ jẹ́ kó go global, ẹ jẹ́ kó wọnú pépà. No mercy. Ọmọ àlè, òun máa ra mọ́tò fún Ìyá Ìbejì, òun máa ké adúrú owó tó ń dá fún Ìyá Ìbejì lórí platform ẹ̀, kò ra nǹkan kan fún woman yẹn. Ó padà pa ni, ó pa woman yẹn ni. Ẹ má jẹ́ kó rí pé ẹ ń ṣe saga, ẹ ṣe normal. Ẹ má jẹ́ kó rí pé ẹ má fún ní traces of saga. Eléyìí ò ń ṣe saga, ó pààyàn, apààyàn lélẹ̀. Justice for Ìyá Ìbejì.
For Ìyábẹ̀jì tó pa, ó pa Ìyábẹ̀jì ni. I always wanting to be like another person. God bless you. Let me tell you, for you that is outside there, that you want to be like somebody, don't try to be like anybody. You don't know if that person is a killer. You don't know if bí ẹni yẹn ti pààyàn rí. You don't know. And you want to be like somebody. Try to be yourself. The nature of yourself is the best. Don't try to be anybody. Be yourself. Because there is a capacity what my body can carry. There is a capacity what that person body can carry. And you are trying to be that person. Ọlọ́run má jẹ́ kó lọ pààyàn bí òkété ṣe pààyàn. Trying to be person. Don't try to be anybody. Be you. You yourself. Wo kí ló wúkọ ẹ̀, wo ẹnu ìṣó. Wo bí tó gbá ìgbésí ayé ẹ̀dẹ̀. Wo ṣọ́ọ̀bù mélòó tí wọ́n ti gbé fún ẹnu ìṣó. Ó padà wà níta gbangba, ibẹ̀ ló ti ń tajà lọ́jọ́ tèmi. Ìta gbangba ló ti ń tajà. Má jẹ́ ká yí ẹ bàjẹ́. Ayé ẹnu ìṣó bàjẹ́. Níbi tó ti ń lé Lizzy kiri. Mo fẹ́ jọ Lizzy o, mo fẹ́ jọ Lizzy. Lizzy ṣiṣẹ́. She have paid the dues. Lizzy have suffered. Ó ti ta àmàlà rí. Kò sí nǹkan tí ọmọ yẹn ò ti tà. Ó ti kiri ọsàn, ó ti kiri igbá, ó ti kiri àwo. She have paid the dues. Ìwọ wà níjọ́ Monday Monday, wọ́n máa ń dún ẹ ní hòtẹ́ẹ̀lì ni. Hòtẹ́ẹ̀lì ló máa ti ń jí níjọ́ Monday Monday. Mi ò gbọ́ owó ẹ̀rí. Kí n log out, kí n kúrò nínú hòtẹ́ẹ̀lì ní àárọ̀ Monday, ọjọ́ ajé. Olórí ibú ni ẹ, Fọláṣadé. Lizzy Anjorin have paid her dues. You can never be like her. She paid the dues. She suffered. She hawk. Ó kiri. You cannot just wake up one morning, I want to be like somebody. Somebody that have paid her own due. No, it's not possible. You will run and run and run. Wàá lọ parí ẹ̀ dànù. I'm telling you. Wàá lọ parí ẹ̀ dànù. Be yourself. When you be yourself, you will get there. It is slowly, slowly, slowly. It is not a magic. You get there. I started with £200 when I wanted to start my business. I was like, let me go and work and see money to start this business. I said, let me start with this little money I have. And I started. Glory be to God. We are here. We are here. Glory be to God. We are where we are now. Because I keep pushing. It's good to keep pushing in life. You get there. Stop looking at somebody's life. That, ah, no, I want to be that person. Gan, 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 gan. Don't be like anybody. Be yourself. So that when you wake up, you don't feel tired. When you wake up, because we have strength more than, because sometimes that person that you want to be like, strength jù ẹ́ lọ. Ìwọ ò ní irú strength tẹ́ni yẹn ní. Wàá máa wò pé kí ló dé tó ti débi, o ò tí dàbí ẹni yẹn, o ò lè dà bẹ́ẹ̀. O ò lè dà bẹ́ẹ̀. Because what that person went through, you cannot went through half of that person before you give up. You can't went through half of what things I went through in my life. What I went through in my life, you cannot. Some people say, ah, I want to be like, if you went through what I went through in my life, you may not survive it. Only RIP, they can write RIP on you. Because what I've been through in my life, if I start wearing what I've been through in my life, everybody will run away from the road. If I start wearing the face of what I went through in my life, everybody will start running away when I'm coming. That I'm still alive, it is because I'm a very brave woman. That always, I don't want to remember what I went through. If I sat down today and start remembering everything that I went through, I will never be happy. I will be sad for the rest of my life. I will never be happy. Because it's not a smiling thing. It's not something that will give you joy. It's something that will give you depression. Depression. You enter that depression, medication will not even, you cannot even survive with medication.
Even with medication, you cannot survive it. If I go into what I went through in my life, if I wear it, if I wear those garments and what I went through in my life, medication will not help me. Even medication, even the GP will not know what to prescribe. If they take me to mental health, they will not know what to give me. That is the reason why you don't look and see somebody, I want to be like that person. Do you know what that person have went through? Be yourself and you will get there on time. Look, ẹ wo Fọláṣadé lọ́jọ́ tèmi sìn, ó ń tọrọ jẹ ni. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ gbẹ̀yìn ayé yín nìyẹn? Fọláṣadé tó fẹ́ be like somebody tó wá di ẹni tó ń tọrọ jẹ. Ládùúgbò wọ́n dá owó fún ọdún 4. Kọ́ máa dá owó fún Fọláṣadé lọ. Kọ́ dá owó fún ju Dangote lọ. Kò lè make it la. Àní Fọláṣadé ò lè jẹ́ níyàn. Fọláṣadé Sàríyù Ọlálùdé kò lè jẹ́ níyàn. Kò lè jẹ́ èèyàn láyé. Ẹ gbàgbé. Ẹ gbàgbé bó ṣe happen. Ẹ wo cancer board. Mo rí cancer dog picture lánàá. Mo dẹ̀ ń mi orí báyìí. Èyí tó ṣe níjọ́ Sunday, ẹ wo bí fọ́tò ẹ̀ ṣe rí. Ìgbésí ayé ẹ̀ ti bàjẹ́ pátápátá, ó ti ń jégéjégé. Ayé cancer board ti bàjẹ́. Ó dùn mọ́ mi gàngàn tọ́lọ́run ṣe bá mi balẹ̀ ayé ẹ̀ jẹ́. Gbogbo ẹnikẹ́ni tó kù nílé ayé tó sọ pé òun máa ba tiẹ̀ jẹ́ ni láì nídìí, láì ṣẹ̀ wọ́n, láì rò wọ́n, Ọlọ́run máa ba tiwọn jẹ́ tí wàá máa fojú wọn, wàá máa fojú rí báyìí. Ayé wọn máa bàjẹ́ tí wàá fojú rí tó máa gbá ski. Báyé wọn ṣe máa bàjẹ́ nìyẹn. Anna Mayowa, you are indeed a ah, I'm telling you, I'm telling you. Is it the way they rape me? The one day will come, I will come and tell you my story. My story. You will not be able to sleep. You will be checking on me. Anna Mayowa, Anna Mayowa, and you are still alive. That's why don't be somebody. Be yourself. Don't try to be somebody. Be yourself. Be yourself. Be yourself. Don't be anybody. I'm a very brave woman. That anytime when I'm down, I will tell myself, I will repeat it. You are a brave woman. Olabisi, you are a brave woman. Olabisi, you are a brave woman. Then I will get up. I will do whatever I wanted to do. After saying those things to myself, I know I'm very brave.